Ọ̀rẹ́ mi Àdìgún, èyí ti jẹ́ tó doríkodò bí ẹsẹ̀ tí wọ́n ṣe lọ́sọ̀ọ́.
Tèmi ti dé bá mi. Ebi wo náà mọ ẹ̀bùn pàtàkì mẹ́ta lọ́lọ́run fún mi. Mo mọ̀rin kọ, mo mọ jójó, bẹ́ẹ̀ ni mo sì tún mèrè orí ìtàgé ṣe pẹ̀lú. Gbogbo bí mo ti wá ń gbìyànjú tó pé kírawọ̀ mi ó lè tàn jáde, káyé ó mọ̀ mí, kò sẹ́ni tó mọ̀kòlò mi lọ́yọ̀ọ́. Wo ilé ayé sú mi.
Tẹ́wọ̀ gbọ́ nípa iléeṣẹ́ AA Ajibola Global Ventures Limited rí ni?
Ẹ̀ẹ́n, n ò gbọ́ rí o. Èmi ni wọ́n ń ṣe ń bẹ̀.
Ara tí mo máa ń sọ fún ọ nìyẹn pé kó o mọ̀ tẹ́tí sí rédíò lóòrèkóòrè, àmọ́ ṣe ni láǹfààní. Gbogbo ìgbà ni wọ́n máa ń sọ nípa iléeṣẹ́ AA Ajibola Global Ventures Limited. Iléeṣẹ́ yìí ló ń ṣàwárí tó sì ń ṣàfiléde àwọn ìràwọ̀ tó forí mù nínú eré orí ìtàgé, ìjó jíjó, orin kíkọ, ewì kíké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n sì ń sọ irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ dìlú mọ̀ká láwùjọ.
Ẹ̀ẹ́n.
Bákan náà nìdánilẹ́kọ̀ọ́ ń wáyé lẹ́ẹ̀kan ṣoṣo láàrin ọ̀sẹ̀ lọ́dọ̀ wọn, èyí tí ò di iṣẹ́ yòówù kéèyàn ó yàn láàyò lọ́wọ́. Kò mọ níyẹn nìkan o, jẹ̀ǹkà fún ọkọ̀ gbọ́. Editing digital studio tí méjì irú ẹ̀ ò sí lágbègbè yìí, film production, film training and promotion, ultramodern orientage pẹ̀lú computer training. Ọ̀rẹ́ mi, ò jẹ́ tètè tẹ̀lé mi ká lọ báyìí báyìí sí iléeṣẹ́ AA Ajibola Global Ventures Limited, kìlómítà 7, New Ìkírun Road, opposite Caritas filling station, Ọ̀tà Ẹ̀fọn, Òṣogbo. Nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn nìwọ̀nyí o: 00335 20581 àti 0079194891.